ALF Yorùbá TV.
Àyànfẹ́ Elédùmarè, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn tó kún fún ìṣẹ́gun àti ìròyìn ayọ̀ òun náà látún mú wá fún ti àsìkò yìí. Àmọ́ bó ṣe lè wù kó rí, atọ́nà àwọn kan tó sapá kan jà mọ́ nínú ìròyìn. Àmọ́ kí n tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn náà ká tó máa ṣe bẹ́ẹ̀ túṣu rẹ̀ dé ìsàlẹ̀ kòkò. Adúpẹ́ o, adúpẹ́ pé òkun. Àyànfẹ́ Sunday Igboho ti bá wa lé àwọn agbésùmọ̀mí afẹ̀míṣòfò wọ̀gbẹ́ lọ o. Àwọn tán jí gbé sì ti padà wá sílé láyọ̀ àtàláfíà báyìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni Sunday Igboho ti wọnú igbó Old Ọ̀yọ́ National Park pẹ̀lú àwọn ọmọ ogun ìrú ẹkùn, wọ́n sì ti lé àwọn Fúlàní lọ ní tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ báyìí. Kí ilẹ̀ Yorùbá má bàa dàbí Òkè Ọya lọ́hùn-ún èyí táwọn bandits ti gbalẹ̀ gboko máwọn aráàlú lọ́wọ́ ló mú kí akíkanjú ilẹ̀ Yorùbá kó dìde ogun sáwọn ọ̀daràn wọ̀nyí. Ṣùgbọ́n àwọn àríjẹ nídìí ìbàjẹ́ wọ́n ti ń gbìmọ̀ràn ọ̀tẹ̀ lórí Ìgbòho ṣá. Àwọn àgbàlẹ̀ Yorùbá kan wọ́n tú àṣírí ọ̀rọ̀ yìí jáde o. Àmọ́ bí ìjọba wa lórílẹ̀‐èdè Nàìjíríà náà bá lè gbé irú ìgbésẹ̀ akin tí ìjọba orílẹ̀‐èdè Mali gbé yìí, ó dájú sáká pé kò ní pẹ́ kò ní jìnnà táwọn agbésùmọ̀mí yìí tí wọ́n fi dẹni ìgbàgbé, ẹni àkọlẹ̀bù ní ilẹ̀ káàárọ̀ òjíire àti orílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Kí ni tó ń ṣẹlẹ̀? Ẹgbẹ́kúnrẹ́rẹ́ ìròyìn náà láìpẹ́. Ǹjẹ́ akúbójú ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ́tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárò tó ta ti ń dábí ẹdun, tá a sì ti ń rọ̀ bí òwe látàrí ìròyìn ajá balẹ̀ tẹ́dùmàrè tó fi rọ̀ wá lọ́rùn, tó sì tó fi jíǹkí wa pé ká máa mú wá sójú mọ́ màwòrán ẹ̀yìn tẹ̀jọ́ lólùfẹ́ wa gbogbo gbà. Àtọrọ àforíjì lórí gbogbo àwọn àṣìṣe tá a ti mú tá a ti ṣe sẹ́yìn. Ẹ foríjì wá, a kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ó sọmọ bẹ́ẹ̀ lọ́wọ́ wa ni. Káwá máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn báyìí bá a ṣe ti kọ̀wé ẹ̀ wá. Àyànfẹ́ mọ́lá, dúpẹ́ o. Sunday Igboho ti bá wa lé àwọn Fúlàní afẹ̀míṣòfò wọ̀gbẹ́ lọ o. Àwọn tájígbé sì ti padà wá sílé láyọ̀ àtàláfíà báyìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹnà tí fọ́nrán tá a gbé jáde lánàá òde yìí ti ń ṣe ogúnjọ́ oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí, èyí tí ń ṣe àfihàn ajìjàgbara òní olóyè Adéyẹmọ Sunday tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Sunday Ìgbòho ṣá, èyí tí ó ṣe bẹ́ẹ̀ ṣèkìlọ̀ fún àwọn olórí àwọn Fúlàní darandaran tó tó jẹ́ afẹ̀míṣòfò kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìgbòho tí ń ṣe ìjọba ìbílẹ̀ Orílópé, níbi tí olóyè ọba Adéyẹmọ tó ti fọwọ́ mẹ́wàá sọ̀yà pé táwọn ènìyàn òun tó jẹ́ Fúlàní tábàkọ̀ láti tú àwọn ènìyàn tó jí gbé sílẹ̀ nínú ìlú òun, òun fún ọ ní wákàtí 2 péré, níṣẹ́ lòun yóò kógun jà wọ́n. Ìròyìn ayọ̀ tó padà jáde lórí ìròyìn ọ̀hún ó ní wípé àwọn ènìyàn náà èyí tí Sunday Ìgbòho torí wọn tó fi fi ìkìlọ̀ lélẹ̀ nínú ibi tá a ti rí aláboyún àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ náà ti padà gba ìtúsílẹ̀ ṣáájú kí wákàtí 2 tí Ìgbòho fún wọn kó tiẹ̀ tó di wípé ó pé rárá. Níṣe ni tijó tayọ̀ tí ìlú ti fọn ni wọ́n fi kí Ìgbòho ṣàkáàbọ̀ nínú ìlú Ìgbòho ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lánàá òde yìí, níbi tí àwọn ènìyàn náà tá ti ń jọ tá ti ń fò fáyọ̀ wípé Ìgbòho ò wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, níṣe ló ti tú àwọn, níṣe ló ti gba àwọn ènìyàn náà kalẹ̀ lákàtà wọn. Ìròyìn sì ń bọ̀ níwájú o lórí ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ ni Sunday Igboho wọnú igbó Old Ọ̀yọ́ National Park lọ pẹ̀lú àwọn ọmọ ogun ìrú ẹkùn, wọ́n sì ti lé àwọn Fúlàní wọ̀gbẹ́ lọ báyìí. Lọ́jọ́ 19 oṣù kẹfà ọdún tá a wà yìí oní fọ́nà ọ̀hún òní wọ́n fi léde síta níbi tá ti ṣe ní àlẹ́ wípé ajìjàgbara òní Sunday Igboho ṣá ó ṣe bẹ́ẹ̀ kó àwọn ọmọ ogun rẹ̀ lẹ́yìn ìrú ẹkùn lọ sí inú igbó tí àwọn Fúlàní tí wọ́n ti gbà lọ́wọ́ àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire tí ń ṣe ilẹ̀ Yorùbá. Ìtàn ní àwọn bàbá wa ó ní wọ́n fi inú igbó ọ̀hún ṣe ohun àgbẹ̀ ni wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ dá oko gẹ́gẹ́ bí iṣẹ́ àgbẹ̀ tányàn láàyò. Ṣùgbọ́n táwọn Fúlàní ọ̀hún tán ti lé wọn wọ ìgbẹ́ lọ báyìí, tán sì ti gbalẹ̀ gba oko lọ́wọ́ àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire. Níṣe ni Sunday Igboho àti ìlú ẹkùn náà wọ agbègbè náà lọ, níbi tí wọ́n sì kọjú ọ̀rọ̀ sáwọn Fúlàní tá bá nínú igbó ọ̀hún wípé àwọn gbọ́dọ̀ lé wọn kúrò, káwọn bàbá wa sì padà sí inú igbó ọ̀hún láti máa tẹ̀síwájú nínú iṣẹ́ oko tí wọ́n yàn láàyò. Ìgbòho ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ọ̀hún lórí bí wọ́n ṣe kúrò nínú igbó burúkú èyí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbà lọ́wọ́ àwọn àgbẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire báyìí. Ẹ sì rántí wípé Ọ̀yọ́ National Park yìí, ibẹ̀ gangan náà sì ní àlẹ́ wípé àwọn oníṣẹ́ láabi bandits wọ̀nyí wọ́n fi ṣe ibùgbé wọn, láti fi ṣe bẹ́ẹ̀ sọ̀kò bànújẹ́ sí inú ìlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ètò ọmọdé ẹmọ ti fọ́ mẹ́wàá sọ̀yà pé láìpẹ́ láì jìnnà gbogbo wọn pátá porogodo ni wọ́n kúrò ní orí ilẹ̀ wa, tá a sì gbòmìnira kúrò lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún. Ní ṣe àfihàn fọ́nrán rẹ̀ nígbà tá a bá ṣẹnu wá dédé síbí fún ròyìn lásìkò yìí. Ó dáa kí ilẹ̀ Yorùbá má bàa dàbí Òkè Ọya lọ́hùn èyí táwọn bandits ti gbalẹ̀ gboko máwọn aráàlú lọ́wọ́ ló mú kí akíkanjú ilẹ̀ Yorùbá dìde ogun sáwọn ọ̀daràn yìí. Ṣùgbọ́n àwọn àríjẹ nídìí ìbàjẹ́ kan náà ti ń gbìmọ̀ràn ọ̀tẹ̀ tó sì ti ń sọ̀tẹ̀.
Ìgbòho tó ti ń gbẹ lẹ́sẹ̀ báyìí. Èmi kọ́ ni mo sọ, àyànfẹ́, àwọn àgbà ilẹ̀ Yorùbá kan náà tú àṣírí ọ̀rọ̀ náà tó tú jáde síta. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán èyí tó jáde lásìkò tí Sunday Ìgbòho tó ṣe ìkọlù, lẹ́yìn fọ́nrán kan tó jáde lásìkò tí àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò wọ̀nyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ gbéra láti agbègbè tó pè ní Bukunyumu ní ìpínlẹ̀ Zamfara lọ ṣe ìkọlù sáwọn olùgbé agbègbè Gúnmi, níbi tí wọ́n ti ṣe ikú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Níṣẹ́ ni oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde lẹ́yìn tí fọ́nrán ọ̀hún jáde tán, níbi tí àwọn oníṣẹ́ láabi bandit ọ̀hún láti ṣe ìkásílẹ̀ fọ́nrán wọn pẹ̀lú bá ṣe pọ̀ lórí ọ̀kadà ètí wọn ni wọ́n tó 100 tó sì lọ ṣe ìkọlù sí àwọn olùgbé inú ìlú Gúnmi ní ìpínlẹ̀ Zamfara, níbi tá ti ṣekú pọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Lẹ́yìn tí fọ́nrán ọ̀hún jáde, wọn làwọn ọ̀dọ́ inú ìlú tá ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn gẹ́gẹ́ bá ṣe ti mú ìròyìn rẹ̀ wá ṣáájú àsìkò yìí. Àmọ́ tó dùn mọ́ni nínú òun náà ni wípé àwọn ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ṣekú pa láàrin àwọn oníṣẹ́ láabi náà, níbi táwọn aráàlú tó ti fi tìlù tìfọn kí àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà káàbọ̀. Ibẹ̀ náà kọ́ wà là ń lọ, ṣùgbọ́n a ní láti yà síbẹ̀ kí ròyìn tá à ń ṣe àlàyé yìí kó lè yé wa dáadáa. Níṣe ni àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà wá fi fọ́nrán ọ̀hún ṣe àpèjúwe ní tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Ìta sọdúnmọ̀ wípé àwọn Fúlàní agbébọn ọ̀hún wọ́n fẹ́ gba ilẹ̀ gboko máwa náà lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá, kán sì lé gbogbo àwa tá a jọ ọmọ káàárọ̀ òjìrè kúrò nínú ìlú wa. Ṣùgbọ́n wọ́n ní akíkanjú ní Sunday Igboho, ó dìde láti gbìjà wa ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, wọ́n mà sọdúnmọ̀ wípé àwọn àgbààgbà kan àríjẹ nídìí ìbàjẹ́ lágbọn òṣèlú àti àwọn míì tí wọ́n ní nǹkan pọ̀ pẹ̀lú àwọn Fúlàní adamọ̀lú yìí, ó ní wọ́n ti ń gbìmọ̀ràn ọ̀tẹ̀ lórí ìgbésẹ̀ tí olóyè ọba Adéyẹmọ èyí tó ń gbé yìí láti rí dájú wípé ilẹ̀ Yorùbá ó jàjàbọ́ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi wọ̀nyí. Nínú ìta sì fi máa ṣe òdiwọ̀n àti àrídìmú lórí ìròyìn táwọn àgbààgbà ilẹ̀ Yorùbá yìí èyí tá a lè dárúkọ wọn látàrí bí nǹkan ṣe ṣe bẹ́ẹ̀ bó ṣe lágbára lásìkò yìí. Nínú èyí tí wọ́n fi léde síta, níṣe ni iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti wá fi ohùn léde o lórí akitiyan tí Sunday Igboho èyí tó ṣe pẹ̀lú báwọn ènìyàn tí wọ́n jí gbé bá ṣe gba ìtúsílẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn ní ọ̀rọ̀ tí wọ́n sọ dímọ̀ wípé kì í ṣe Sunday Igboho ó ní ó gba àwọn ènìyàn náà sílẹ̀ o, wípé akitiyan àwọn ọlọ́pàá ohun gangan ló mú àbájáde àti ìtúsílẹ̀ àwọn ènìyàn tó jí gbé yìí tó tú sílẹ̀. Wọ́n sì bójú wọ́n bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ olóyè ọmọ Adéyẹmọ nígbà tí wọ́n sì fi ojú kó ìmẹ́rí rẹ̀ wípé òun kọ́ ló ṣe nǹkan kan lórí ìtúsílẹ̀ àwọn ènìyàn ọ̀hún. Àtọ̀tún àtòsì, ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa, ọ̀jọ̀gbọ́n ni gbogbo yìí, ẹ bá wa dá sí i lábala àríwísí lórí ẹgbìnrin ọ̀tẹ̀ èyí táwọn kan tí wọ́n tún ti ń dáná rẹ̀ ní ilẹ̀ Yorùbá yìí, lórí bí wọ́n tún ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀ lé ìrù ẹkùn wọlé láti má jẹ́ kó fi ẹsẹ̀ múlẹ̀ láti ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi. Àmọ́ ṣáájú àsìkò ọ̀hún, ọlọ́wọ́dàn wọ́n fún wa ní fọ́nrán èyí tó bí ọ̀rọ̀ yìí jáde lórí bí àwọn oníṣẹ́ láabi bandit wọ̀nyí bí wọ́n ṣe kóra wọn jọ tó sì wọnú ìlú lọ láti lọ ṣe ìkọlù sáwọn ènìyàn.
Mutanen coci a kawo Ga barayi nan gaba ɗaya wucewa ɗaya suka yi, sun yi wajen Bukkuyum. A taimaka muna da agajin gaggawa, samo muna jami'ai, kawo muna ɗauki ɗan heƴima. Ga wani shi ma taimaka muna mutanen social media. Barayin ga sun gagaro gaba ɗaya sun tasamma Bukkuyum. Kawo atto noye na capacity ɗum.
Ẹ káàbọ̀ padà. Bó ṣe rí náà òun náà lè rí òun á tún ṣe àfihàn ibi tí àwọn aráàlú tán ti kí àwọn ọmọ ogun lẹ̀ yìí káàbọ̀ lórí bí wọ́n ṣe ṣe àṣeyọrí pẹ̀lú bó ṣe pa díẹ̀ lára àwọn oníṣẹ́ láabi bandit ọ̀hún. Àmọ́ ẹja pàdé lábala àríwísí. Kí lójú wòye yín lórí ọ̀rọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ wípé Sunday Igboho kọ́ ló gba àwọn ènìyàn ọ̀hún sílẹ̀ o, bí kì í ṣe akitiyan àwọn òun ló gbà á sílẹ̀? Ẹ sì wá má gbàgbé wípé kò mà pẹ́ kò jìnnà tí Ìgbòho fi ìkìlọ̀ lélẹ̀ làwọn ènìyàn ń gba ìtúsílẹ̀ wọn o. Ojú wòye tìyín ó là ń dúró dè kájọ máa pẹ̀kẹ́lù kí máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Àyànfẹ́ ò, àmọ́ bí ìjọba wa lórílẹ̀‐èdè Nàìjíríà náà bá lè gùn lé irú ìgbésẹ̀ tí ìjọba orílẹ̀‐èdè Mali gbé yìí, ó dájú sáká pé láìpẹ́ láì jìnnà làwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n dẹni ìgbàgbé tí wọ́n sì dẹni àkọlẹ̀bù ní ilẹ̀ Yorùbá náà lápapọ̀. Fọ́nrán kan tá ṣe àfihàn rẹ̀, ó ní ṣe àfihàn bí àwọn ọmọ ogun Russia Africa ní orílẹ̀-èdè Mali, bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àti ọ̀gọ̀rọ̀ nínú àwọn agbésùmọ̀mí tán domi àláfíà orílẹ̀-èdè náà láàmú, ètò orúkọ ara wọn ní Jamaatu Nusrat al-Islamiyah wal Muslim ní orílẹ̀-èdè Mali. Níṣe ní ìkọlù ọ̀hún wáyé ní ọjọ́ 19 oṣù kẹfà ọdún tí a wọ̀ yìí, lásìkò tán ní àwọn oníṣẹ́ láabi náà wọ́n fẹ́ tún lọ ṣe ìkọlù sáwọn ènìyàn ní orílẹ̀-èdè Mali ọ̀hún, ṣùgbọ́n táwọn ọmọ ogun Russia Africa tí wọ́n lo oríṣiríṣi ohun ìjà olóró gẹ́gẹ́ bí tàwọn ojú òfurufú àti ti ilẹ̀ ẹlẹ̀ tí wọ́n fi ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ọ̀hún. Á ṣe àfihàn fọ́nrán bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ti orílẹ̀-èdè Mali, nígbà tá a sì ní òkú àwòrán òkú àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ọ̀hún tá a ní lọ́wọ́. Ẹni tó bá fẹ́ rí ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp wa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ibẹ̀ náà láti máa ń ṣe bẹ́ẹ̀ yanpanasẹ̀ láti ṣe àfihàn àwọn tá a bá láǹfààní láti ṣàfihàn fúnra wa lórí ìkànnì ALF Yorùbá YouTube tá a wà yìí. Ẹ á wà máa ṣe ẹnu wá dédé síbi fún ti àsìkò yìí. Ó ní ẹ ṣe o, ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí dìgbà tá a tún jọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá tá a wà yìí. Ẹ já pàdé lábala àríwísí gẹ́gẹ́ bí mo ṣe sọ. Kí lójú wòye yín lórí àwọn tó tún ṣe bẹ́ẹ̀ ń gbìmọ̀ràn ọ̀tẹ̀ nípa ìgbésẹ̀ tó lóye ọmọdé mọ́ tún gbé yìí láti jẹ̀rí àwọn Fúlàní darandaran àtọ̀daràn tán wà láàrin wa ní ilẹ̀ Yorùbá? Ìrìn àtayọ̀ láti máa fi pàdé. Mú kí a pé a kú pọ̀pọ̀ sísìn òpin ọ̀sẹ̀, ìsinmi aláyọ̀ lèdùmàrè yóò máa fẹ́ ní kọ̀ọ̀kan wá ṣe. Ó dàbọ̀.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Tó bá bá rí onídà tó ń ṣe bòrò ní mànà mọ́ ń bọ̀ tó ń ṣe bòrò ní mànà. Dúkìní yẹn rẹ̀.
Ẹ̀gún ni ó máa kọ́ yín lára.
Wá mi. Du wèrè tó gbélẹ̀. Bòròró ni ẹ.
Bòròró ne mana.
Bòròró Mali ni àbí ti Nàìjíríà?
Èmi kò sí Yorùbá.
Ó sí Yorùbá.
Bá Yorùbá.
Bá Yorùbá.
Eh, bá Yorùbá.
Ẹ ti wà nú gbóyè, ẹ ti wà nú gbóyè sí ó tó ọdún mélòó?
Ní bá na Yorùbá.
Ta ló gbọ́ Haúsá?
Bá Yorùbá.
How many sọgbọ́ wa ẹ ti wà nú gbóyè sí ó tó ọdún mélòó?
Kò sí.
Ẹ farabalẹ̀ mọ́gbọ̀n, farabalẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ sí ọ. Ẹ ti wà nínú gbóyè sí ó tó.
To èmi bá Yorùbá. Kuma sai ma bá Hausa.
Wọ́.
Kuma sí bá Hausa. Kana jí Hausa?
Ó gbọ́ Hausa.
To ni bá na jin Yorùbá.
Ó lóun gbọ́ Hausa.
Kana jí Hausa?
Eh, ina jí.
Kana jí?
Eh.
Olóhùn gbọ́ Hausa.
Ẹbí wọ́n gbọ́ Hausa tátàtà.
Ina sunanka? Eh?
Mama.
Mama.
Eh.
Mama.
Eh.
Muhammad.
Mo iná
Mo tẹ̀ fẹ́ mọ iye ọdún tán ti wà níbi tán ti lé àwọn bàbá kó bí wa. Ok, má wọrí, ọmọ àbọ̀ àbá ni má wọrí. Àbọ̀ àbá ni. Ẹ jẹ́ ká rí àwọn ọmọ tí wọ́n jí kó gbéná. Kí ni déètì ní? Òní ní 19 àbí? Ẹ jẹ́ ká rí àwọn ọmọ tí wọ́n jí kó tán náà nígbà bá wà àwọn yẹn jáde tán, gbogbo yín la máa lékùn nígbò.
ALF Yorùbá TV.